Father, as we are going to your word this hour, speak to us in language we understand in the name of Jesus.
Àmín Jésù.
Teach us yourself in the name of Jesus.
Àmín Jésù.
On the last day, don't let this word stand against us in the name of Jesus.
Àmín ní orúkọ Jésù.
Let this word set us free in the name of Jesus.
Àmín.
Father, your word says that he sent his word and his word healed them. And let your word heal us in the name of Jesus.
Àmín ní orúkọ Jésù.
Let your word provide solution to all our problems in the name of Jesus.
Àmín.
Thank you, Lord, because you're wonderful God.
Ọlọ́run, ẹ ṣé torí pé ẹ jẹ́ Ọlọ́run ìyanu.
Thank you because you're awesome God, Lord Jesus.
Ọlọ́run, ẹ ṣé.
In Jesus' name we pray.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Lord,
Ará,
we welcome you once again
a kí yín lẹ́ẹ̀kan sí sí ètò ológo yìí.
to this glorious program. It is by the grace of God
Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run ní a wá dúró lórí ẹsẹ̀ wa.
that we are still standing on our feet. As we all know that it is a privilege for the man to witness another hour.
Bí a ṣe mọ̀ pé àǹfààní ni èèyàn fi ní rí wákàtí yìí.
It is not the right of any man.
Kì í ṣe agbára ẹnikẹ́ni.
It is not your right.
Kì í ṣe ẹ̀tọ́ rẹ.
It is not my right.
Kì í ṣe ẹ̀tọ́ mi.
It is the right, it is a grace and privilege that we receive.
Ó jẹ́ oore ọ̀fẹ́ àǹfààní Ọlọ́run ní a rí gbà.
And I pray the Lord will see us through.
Mo gbàdúrà pé Ọlọ́run yóò mú wa borí ju bí ọdún yìí ṣe ń lọ.
And this year is going gradually in Jesus. Beloved, this hour the Lord has a message for each and every one of us.
Ará, ní wákàtí yìí, Ọlọ́run ní ọ̀rọ̀ fún olúkúlùkù.
The message the Lord has for us is titled The Mystery of Forgiveness.
Ọ̀rọ̀ tí Ọlọ́run ní fún wa, àkórí rẹ̀, Àdìtú ìdáríjì.
The Mystery of Forgiveness.
Àdìtú ìdáríjì.
Beloved, when we are talking about forgiveness,
Ará, tá a bá ń sọ̀rọ̀ nípa ìdáríjì,
it is not the act of man to forgive anyone,
kì í ṣe ìfẹ́ ènìyàn láti dáríjì ẹnìkejì rẹ̀,
but the forgiveness is the act of God.
ṣùgbọ́n ìdáríjì wà láti ọ̀dọ̀ Ọlọ́run.
The forgiveness is the act of God.
Ìdáríjì wá láti ọkàn Ọlọ́run.
According to the whole saying goes, that says,
Gẹ́gẹ́ bí ìṣe tí wọ́n máa ń sọ,
as according to the whole thing that we normally say,
gẹ́gẹ́ bí ìṣe tí àwọn ènìyàn máa ń sọ pé
to err is human. To err is human.
Torí pé ẹ̀ṣẹ̀ ní ti ènìyàn.
Ẹ̀ṣẹ̀ ní ti ènìyàn. To err is human, but forgiveness is divine.
Ẹ̀ṣẹ̀ ní ti ènìyàn. Pé ìdáríjì látọwọ́ Ọlọ́run ló ti wá.
You go to me in the book of First John chapter 1 verse 9.
Nínú ìwé Jòhánù orí 1 ẹsẹ̀ 9, Bíbélì jẹ́ kó yé wa pé
The Bible made us to understand. Say the Lord is just if he can confess our sin.
Ọlọ́run jẹ́ olódodo tí ènìyàn bá ti lè jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀.
If he can confess our sin and forsake, he will forgive us.
Tá a bá ti lè jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa, tí a dẹ̀ kọ ẹ̀ṣẹ̀ wa sílẹ̀, Ọlọ́run ṣetán láti dáríjì wa.
We need to know, what do we know or what is forgiveness?
Ó ní a nílò láti mọ̀ kí náà ń pè ní ìdáríjì ẹ̀ṣẹ̀.
Forgiveness is act of pardon one wrongdoing.
Ìdáríjì ẹ̀ṣẹ̀ jẹ́ pé kéèyàn máa fojú fo àìṣedédé ẹnìkan.
Forgiveness is act of God in which God pardon us of all our past wrongdoing.
Ìdáríjì wá ó jẹ́ ọkàn Ọlọ́run èyí tó mú kí Ọlọ́run kó dárí ẹ̀ṣẹ̀ wa jì wá nípa ìṣedédé wa gbogbo.
Forgiveness is a way in which we settle conflict we have with our Maker.
Ìdáríjì jẹ́ ọ̀nà tí èèyàn fi máa ń mú ojútùú sí gbogbo gbọ́nmi sí gbọ́n omi ò tó láàárín ènìyàn sí ènìyàn.
One thing we need to understand
Nǹkan tó yẹ kó yé wa ni pé nípa ayé, kò sí ọ̀nà kò sí ọ̀nà tí èèyàn méjì ó fi rìn papọ̀ láì ṣe pé wọ́n ṣẹra wọn.
about life, there's no how two people will work together without offending each other. But through forgiveness,
Ṣùgbọ́n ìdáríjì òtítọ́, nípa ìdáríjì nítòótọ́ a lè ṣiṣẹ́ pọ̀.
we can work together. Through forgiveness, our relationship can stay for a long time.
Nípa ìdáríjì, ìbáṣepọ̀ wa ó lè pẹ́ dáadáa.
Through forgiveness, we can receive pardon from all the wrong thing we might have done to each and every one of us.
Nípa ìdáríjì, A lè gba ìforíjì, a lè gba ìdáríjì láti ara iṣẹ́ ẹ̀ṣẹ̀ tá a ti dá láàárín ara wa.
That is why we need to know.
Ìdí nìyẹn tó yẹ ká mọ̀.
We need to know.
Ìdí nìyẹn ló yẹ ká mọ̀.
We need to know that when you are living your life
Ìdí nìyẹn ló yẹ ká mọ̀ pé nígbà tó bá ń gbégbé ayé rẹ
without understanding that you've sinned against God,
láì ní òye pé o dẹ́ṣẹ̀ sí Ọlọ́run,
there's no how you can ask for forgiveness.
kò sí ọ̀nà láti tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ Ọlọ́run.
That's why we need to check the book of Romans.
Ìdí nìyẹn ló yẹ ká wo ìwé Róòmù.
The Bible says they all have sinned
Bíbélì sọ pé gbogbo èèyàn ló ti ṣẹ̀ tó ti kùnà ògo Ọlọ́run.
and come short of the glory of God. But the gift of God is the eternal life.
Ṣùgbọ́n ẹ̀bùn Ọlọ́run ó ní ìyè ayérayé.
The only way in which you can receive that gift of God
Ọ̀nà kan tá a lè fi gba ìdáríjì ẹ̀bùn Ọlọ́run yìí
is through forgiveness.
Òun ni láti ara ìdáríjì ẹ̀ṣẹ̀.
The only way in which you can receive the gift of salvation
Ọ̀nà kan tá a fi lè gba ẹ̀bùn ìgbàlà láti ìdáríjì.
is through forgiveness. The only way in which you can be a friend of God
Ọ̀nà kan tá a fi lè jẹ́ ọ̀rẹ́ Ọlọ́run láti ìdáríjì, látara ìdáríjì.
is through forgiveness. The only way in which you can fulfill your purpose in life is through forgiveness.
Ọ̀nà kan tá a fi lè mú àyànmọ́ wa ṣẹ òun ni ọ̀nà ìdáríjì.
The only way in which the joy of the Lord can be your strength is through forgiveness.
Ọ̀nà kan tí ayọ̀ Ọlọ́run lè kún ọkàn rẹ òun ni atara ìdáríjì.
The only way in which you can receive the peace into your heart is through forgiveness.
Ọ̀nà kan tó lè fi àlàáfíà kún ọkàn rẹ òun ni ọ̀nà ìdáríjì.
There are certain things we need to understand.
Àwọn nǹkan kan wà tó yẹ kó yé wa.
There is a certain mystery behind forgiveness.
Àwọn àdìtú kan wà tó wá sopọ̀ mọ́ ìdáríjì.
Forgiveness is like a medicine that heals a soul.
Ìdáríjì dàbí oògùn tó ń wo ọkàn sàn.
So I listen to this book of life.
Bó ṣe gbọ́ wa lákòókò, mo fẹ́ kẹ́ ẹ kọ orúkọ mi sínú ìwé yìí.
I want to be your friend.
Mo fẹ́ kí n jẹ́ ọ̀rẹ́ yín.
I want to be one of the disciples.
Mo fẹ́ kí n jẹ́ ọ̀kan nínú àwọn ọmọlẹ́yìn yín.
I want my name to be written in the book of life.
Mo fẹ́ kí akọ orúkọ mi wà lára àwọn tí ó wà nínú ìwé yìí.
You need to surrender all to him.